Òòṣà ńlá, òòṣà ńlá, òòṣà ńlá.
Ìyá wa, kí ló tún
Ṣé bí lẹ tún wá jókòó sí, òòṣà ńlá? Hey, mo tún ti gbé sófó dé o.
Ẹjọ́ náà, ìyá wa, ṣé wọ́n bí sómi mẹ́ja ni? Ó sì jẹ́ pé ẹ kàn máa wó sàn láká, òsàn láká. Ẹ ra máa wó sàn lá kiri o.
Ah.
Gbogbo tí sàn lá bá ti wà lẹ́fẹ̀ẹ́, kí ló dé bá ṣe ṣe wà? Ẹ tó ti rí nǹkan kan sọnù. Ẹ àrísọ ló kò yẹ kán pè yín ní Bílíkísù, àrísọ ló yẹ kán máa pè yín. Kí la tún rí gbọ́, ìyá wa?
Òòṣà ńlá, mo mú sófó dé ni.
Ẹ nà ń bẹ.
Mo mú sófó dé.
Ẹ nà ń bẹ, kí ló Orí Facebook ti laná ni.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ó ti laná gidi gan ni o. Hey, eléyìí tẹ̀ wá.
Ẹ bomi pa tó bá laná.
Ah, eléyìí lágbára ni. Nínú ààfin ọba, tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń pariwo Jésù, Jésù nínú ààfin ọba ni, nílé òrìṣà ọba Ògbómọ̀ṣọ́ ni.
Wípé kábíyèsí o. Ọpẹ́ lórí gbogbo ìjòyè pátápátá, lórí gbogbo ọmọ ìlú, wípé kábíyèsí o. Ó ṣe ohun tuntun láyé wa, kò dáwọ́ dúró. Àánú Jésù, ó ṣe ohun tuntun láyé wa kò. Òkè Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ jó tayọ̀tayọ̀ wípé wẹ́rẹ́ ló bá wá ṣe.
Ẹ gbọ́ pé pásítọ̀ ló fi jọba, ṣé ẹ gbọ́ ni?
Ìyá wa, yóò dáa fún yín.
Ah.
Ẹ rí yín ni.
Mo ṣẹ̀ṣẹ̀ rí ní o.
Àná ti get àwa ìran Yorùbá, wọ́n ti get wa.
Wọ́n get wa.
Àwọn really ṣe àwọn tó get wa ẹ̀, àwọn really get wa ni o. Ẹ dúró ná, nígbà tẹ bá mú pásítọ̀ ọ̀, tẹ mú àáfà, tẹ mú yùn, tẹ rèé fi jọba, ẹ dúró ná, sórí àpèrè, orí àpèrè tẹ ń wò, sójú orí àpèrè Muhammadu ni? Sójú orí àpèrè Allah? Àbójú orí àpèrè Jésù? Kì í sórí àpèrè wọn, orí àpèrè àwọn irúnmọlẹ̀ ni. Ẹ wàá mú pásítọ̀ ọ̀kẹ́, mú àáfà, ẹ lọ fi jọba láwọn tó jẹ́ pé ẹ̀sìn wọn tako ìṣẹ̀ṣe. Ṣé wá rí ìyá wa, àwọn tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n fi ń pa ìṣẹ̀ṣe run ni. Ìwọ tó o lè mú pásítọ̀ tàbí àáfà tó lọ fi jọba, ó ti mọ̀ pé tó bá ti dórí àlééfà, yóò kẹ́yìn sáwọn irúnmọlẹ̀ ni.
Àwọn baba ńlá.
Yóò ní káwọn bàbá rẹ̀ gbẹ́nu sọ́hun ni. Ṣé wọ́n ráwọn tó ń fi wọ́n jọba wọn, wọ́n ní mísàn. Kí ni mísàn wọn? Láti pa ìṣẹ̀ṣe run. Ẹ mọ ìdí? Nítorí pé ọba tó ń bá ti fi jọba, agbègbè tó jọba sí, kí ni ó mọ̀ sọ fún wọn? Á lóun ò fẹ́ ti rún mọ́lẹ̀, ẹ mọ́ gbẹ́bọ, ẹ mọ́ ṣẹbọ, òun ò fẹ́ bọ. Ṣe wá rí ọba tuntun tẹ́ sọ pé ẹsẹ̀ jẹ ní l'Ógbómọ̀ṣọ́, wọ́n fi fídíò kan hàn ẹ́, wọ́n fi hàn àwọn ìyá mi gan nínú ibi tó jọba sí nínú ààfin.
Ògbómọ̀ṣọ́.
Jésù náà ń pariwo ń bẹ̀. Jésù, gbogbo ògo tó, gbogbo agbára ògo tó yẹ kán fún àwọn irúnmọlẹ̀, Jésù náà ń fún. Ẹdúná, ṣẹjọ́ ẹni tó jọba ni? Kì í ṣẹjọ́ rẹ̀. Jésù ló nígbàgbọ́ nínú rẹ̀, ààbù àwọn tó bá nígbàgbọ́ nínú Allah, ààbù wọn. Ṣùgbọ́n nǹkan táwa ń sọ ni wípé orí àpèrè àwọn baba ńlá wa kì í sórí àpèrè Allah, kì í sì sórí àpèrè Jésù. Nígbà tẹ́ bá wá mú ẹni tó jẹ́ wípé pásítọ̀ ni, tẹ́ wá fi yún ìjọba, kí lẹ expect?
Ah.
Ẹ̀dùn náà, ìyá wa, kí lẹ expect? Wọ́n sọ pé àwọn onílẹ̀, wọ́n sọ pé báwo ni tiwọn ni. Ẹ wo ti ọba tìlú Ìwó, ìyẹn Abdulrasheed, gbogbo nǹkan tó bá òun ṣe, ṣẹ́jọ́ rẹ̀ ni? Kì í ṣẹjọ́ rẹ̀. Nígbà tó jẹ́ wípé àwọn tó fi jọba, wọ́n mọ̀ pé mùsùlùmí ni, wọ́n sì mọ̀ pé àwọn mùsùlùmí sọ pé ẹ̀sìn tàwọn pẹ́pẹ́ sí o, ó ta kò ṣẹ̀ṣẹ̀ o. Àwọn tó fi jọba ti fi jọba mọ̀ pé tó bá ti débẹ̀, yóò ta kò ṣẹ̀ṣẹ̀. Àná ti get àwa ìran Yorùbá. Ẹ mọ nǹkan tó wá ń dùn mí báyìí ni bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ, ṣé kò sọ ọmọ ọkọ kankan nílẹ̀ Yorùbá mọ́ ni?
Ìyín ò yé wa o.
Ìṣẹ̀ṣe ti ń parun yá wa, ìṣẹ̀ṣe ti ń parun nísìnyí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ọba tó ń jẹ nílẹ̀ Yorùbá pátápátá báyìí, wọn ò gbé wọn wọnú ìgbàlẹ̀ mọ́. Ifá kọ́ ló ń yan ọba mọ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń yan ọba. Gbogbo àwọn ọba tán sì ń yàn, wọ́n lòdì sí ṣẹ̀ṣe. Sẹ́yìn ò rí pé ṣẹ̀ṣe ti ń parun ni? Tẹ bá rí fídíò, a sọ pé wọ́n ṣe ń gbàdúrà sí Jésù àní kò dáa, àní bí wọ́n ṣe ń gbàdúrà sí Muhammed kò dáa. Ṣọ́ọ̀ṣì ló yẹ kán ti lọ máa ṣèyún. Tẹ bá fẹ́ gbàdúrà, tó fẹ́ fún Jésù lọ́pẹ́, inú ṣọ́ọ̀ṣì Jésù wà. Tẹ bá fẹ́ fún Muhammed lọ́pẹ́, ẹ rèé, ẹ lọ sí mọ́sálásí, ẹ fún Muhammed lọ́pẹ́ mọ́sálásí.
Ìwọ tó ọjọba tó ti mọ̀ pọ̀ jọba, àwọn irúnmọlẹ̀ ló gbọ́dọ̀ fún lọ́pẹ́. Gbogbo ọpẹ́ tó ọmọ irúnmọlẹ̀, nítorí pé orí àpèrè ń orí àpèrè irúnmọlẹ̀ ni. Sẹ́rí pé tiwa ti bá wa? Ẹ rí pé eku òkè bí eku nílùú ni, ẹyẹ òkè bí ẹyẹ nílùú, ọmọ ènìyàn ò fọ́n bí ọmọ ènìyàn nílùú. Ìyá wa, ẹ̀mọ̀ díẹ̀ ni. Ìdí ẹ̀ ni wípé ó láwọn ètùtù tó yẹ kán máa gbé nílùú. Kò sílùú tí òun ṣètùtù tí wọ́n rúbọ.
Ó sú wa.
Àwọn aláwọ̀ funfun, àwọn náà rúbọ jù. Ẹ wá mọ nǹkan tí wọ́n fi get wa pátápátá. Ṣé ẹ wá rí gbogbo àwọn ọba tán fi ń jọba, àwọn ọba, àwọn olóṣèlú yìí ẹ tí wọ́n fi ń jọba yìí, wọ́n á ní ẹ̀sìn àwọn tako ètùtù, wọ́n á ní ẹ̀sìn àwọn tako ẹbọ. Ní àgbègbè tán jẹ ọba sí, wọ́n á ní kán mọ́ gbẹ̀bọ, kán mọ́ ṣètùtù. Ṣe rí wípé wàhálà ti dé sílẹ̀ Yorùbá? Òun ni mo ṣe ń béèrè wípé sáàsì láwọn oníṣẹ̀ṣe tán jọmọ ọkọ, láwọn oníṣẹ̀ṣe gidi tán jọmọ ọkọ, sáàsì ní wọn? Táwọn ọmọ ọkọ bá sì wà ń bẹ̀, kán sọ̀rọ̀, nítorí pé olójú òní lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kó sí. Tàlùbọ̀ ti kó sí ìran Yorùbá lójú, ìyá wa.
Àlùbọ́ kó sí ìran Yorùbá lójú o, nítorí wípé gbogbo eléyìí tá à ń rí yìí, ó nẹ́tì kẹ́ gidi gan ni nínú ààfin ọba. Ẹ̀yin afọbajẹ, bó o lẹ́sẹ̀ wá lẹ́sẹ̀ lajú kalẹ̀ báyìí, bẹ́ẹ̀ tí ò bá sísẹ̀ ṣe mọ́ ẹjẹ́ àmọ́.
Ìyá wa, Kílẹ̀ yìí gan náà mọ̀ ń sọ báyìí?
Ẹ kó sọ bóde.
Ẹni sùúrù ìbọn Afọbajẹ wa láwọn gọ́ọ̀mẹ̀ntì ní fọbajẹ, kò sáfọbajẹ mọ́.
kó jẹ́ àmọ́.
Gbogbo àwọn afọbajẹ ti ta right wọn.
Ah, ẹ̀yin afọbajẹ, ṣé
Gbogbo àwọn afọbajẹ ti ta right wọn. Kí ní í ṣèyá wa?
Ṣé lóòótọ́ ni wípé ẹ ti jẹ dòdò, ẹ lè sòdodo?
Jésù ti gbàjọba láàfin.
Ah, Jésù
Muhammed ti gbàjọba láàfin. Wọn àwọn irúnmọlẹ̀, wọ́n ti ní kán jókòó jẹ́. Kí láwàá ṣe? Wọ́n ti fáwọn irúnmọlẹ̀, wọ́n ti fún wọn ní wọ́n jẹ́.
Ìran Yorùbá.
Gbogbo wa sì lajú kalẹ̀.
Nítorí ìyún lẹ́kọ̀ọ́ ò ṣe ké bí eku, lẹ́yẹ ò ṣe ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn, nítorí wípé wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu, àpò ìyà ló fi kán. Àwa Yorùbá ti sọ lẹ́nu, ẹ jẹ́ ká padà sí.
Ìyá wa, kì í tiẹ̀ ṣe pé ariwo Jésù tán ń pa ló ń dùn àwa. Tó bá tiẹ̀ fẹ́ pariwo Jésù, tó fẹ́ fún Jésù lọ́pẹ́, kán lọ sínú ṣọ́ọ̀ṣì Jésù. Tó bá fẹ́ fún Muhammed lọ́pẹ́, kán lọ sínú mọ́ọ̀sì Muhammed. Níbi àpèrè ọba, orí àpèrè ń orí àpèrè àwọn onílẹ̀ ní.
Iyún náà là ń wí.
Ẹ̀dùn Ó sàní bó ṣe ń ṣe láyé àtijọ́ nígbà tójú wà lórókún. Ẹ̀dùn ṣé bó ṣe ń ṣe láyé ìgbà la ṣe ń ṣe nísìnyí? Tó bá máa sọ wọn lójú ti là. Sẹ́ẹ̀rí, ìran Yorùbá ti lajú, ọ̀làjú ti wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ ọmọ kóòtù òjíire káwọn òyìnbó tó dé. Nígbà táwọn òyìnbó wá dé, wọ́n wá sọ pé àwọn tó wá láì lójú sódì. Ṣe wá lójú tó wá láì sódì, àwọn tó wá láì lójú ẹ, àwọn ń rúbọ, àwọn ń gbẹ́bọ. Kò síbi táwọn àwọn wọ́n ń bọ òṣùpá, wọ́n ń bọ òkúta, wọ́n ń bọ ìràwọ̀, wọ́n ń sọdún àjẹ́ wọn láńpè lọ́dún Halloween.
Ìlú tá ń wo, ìlú England ni o, ìlú ọba. Ọdún àjẹ́ ló ń ṣe yẹn. Ṣèbí ẹ rí gbogbo àwòrán tẹ́ ẹ rí, ẹ ṣáà rí báwọn ṣe ń ṣe. Ẹ rí aṣọ tó ń wọ, ẹ rí ìgbálẹ̀ tó mú dání, ìgbálẹ̀ tí wọ́n máa fi ń ṣọdún àjẹ́ nígbà Halloween. Ẹ tún rí àwọn oríṣiríṣi nǹkan ère àjẹ́ tí wọ́n ń gbé bọ̀. Ẹ̀yẹ ṣáà máa wò ó lọ. Ẹ rí àwọn ìlú tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, àwọn ìlú yìí ló ń kó wọn lẹ́rú o. Ìlú yìí gangan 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 ló ń kó ilẹ̀ Yorùbá lẹ́rú, ìlú tí wọ́n ti ń sin àjẹ́. Tẹ́ ń wo fídíò àjẹ́ nínú bẹ́ẹ̀ ṣe ń wo fídíò àjẹ́ lójú òpó yìí, ṣé ẹ rí gbogbo display wọn? Àwọn ìlú yìí gangan gangan ni wọ́n tẹ ná gbẹ́sẹ̀ lé ilẹ̀ Nàìjíríà, tí wọ́n ń ba ayé ilẹ̀ Nàìjíríà jẹ́. Ẹbọ ló ń ṣe yìí o. Ìlú yìí pẹ̀lú àwọn ìran Allah, wọ́n jọ lẹ̀pọ̀lẹ̀pọ̀ ni o, bọ̀ wọ́n ń ṣẹbọ. Bí wọ́n ṣe ń jó, bọ́ ṣe ń yọ̀, ṣe rí? Ẹ rí olórí àjẹ́? Ṣèbẹ́ rí? Ṣèbóun lẹ rí yìí tẹ́ ń wò lójú àwòrán yìí? Ṣe rí bó ṣe ń lọ bọ̀ wá jókòó? Ṣe rí ìlú yìí? Ẹ rí pé òun ló ga jù, òun ló ń control gbogbo ilé ayé. Ìlú tẹ́ ń wò tán ṣe ń ṣe ẹbọ yìí, ṣèbóun ló colonize quarter nínú ilé ayé. Wọ́n dẹ̀ sì ń ṣẹbọ yẹn títí di ọ̀la. Ṣe bí agbára àwọn ẹbọ yìí ni wọ́n fi nágbára tó tí wọ́n fi ń gbẹ́sẹ̀ lé ilẹ̀ onílẹ̀.
Ṣe báwọn lẹ sọ pé wọ́n wá láì lójú? Torí tẹ́ bá máa sọ pẹ́pẹ́ sí, ẹ máa lójú ti là. Láyé àwọn baba ńlá wa yẹn, ojú ò là, ṣùgbọ́n àwọn tó wá láì lójú, àwọn rúbọ. Ìlú tí ò bá ti ń rúbọ, Ìlú wọn ò kì í rojú.
Ìyà ni ó máa jẹ á.
Irú ìlú wọn ò kì í ráyè, ìyà ni ó mọ jẹ wọ́n.
Ìyà ni.
Àwọn àjòjì ni ó mọ jọrọ̀ wọn.
Nítorí bẹ́ẹ̀ náà ni gbogbo Ọlọ́run Jésù tá à ń ké pè àtọlọ́run Muhammed tá à ń ké pè, ẹ rí ìlú àwọn Jésù bó ṣe ga, ẹ rí ìlú àwọn Muhammed bó ṣe ga. Nítorí àwọn náà la fi sọ́lẹ̀. Olódùmarè ó ṣàánú wa o. Ó ṣe pé a lòdì sí wípé bí kí pásítọ̀ kan kó jọba àbí kí àáfà kan kó jọba o, àmọ́ bọ́n bá ilé jọba tán, wọ́n gbọ́dọ̀ lẹ̀ pọ̀ pẹ̀lú àwọn onílẹ̀ ni. Wọ́n gbọ́dọ̀ máa gbé lórí àwọn irúnmọlẹ̀ kọ́ máa gbé fún Jésù.
Jésù, òótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí ẹ sọ, kò sẹ́ni tí ò lè jọba, ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé pásítọ̀ ni ẹ o, tó ti di pásítọ̀ ń o, tó mọ̀ pé pásítọ̀ ni ẹ tẹ́lẹ̀, tó wá fẹ́ jọba o, tó ní gbogbo ọ̀rọ̀ pásítọ̀ nǹkan kan,
Ó gbèsègbè kan.
Ọ́ pàtì ní, torí tó bá fẹ́ jọ sàká, ọjọ́ sàká. Tó bá fẹ́ jó soko, ọjọ́ soko.
Ọ̀rọ̀ yìí ká yín lára bàbá.
Èwo ni soko saka saka?
Saka,
Kò yẹ ọmọ ènìyàn. Tó o bá fẹ́ jọba, sórí gbogbo ìwọ ni ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ ọ́ gbèsègbè kan, Ọ́ fi ara balẹ̀ pẹ̀lú àwọn irúnmọlẹ̀.
Ó gbèsègbè kan.
Bẹ́ẹ̀ ni o.
Torí àwọn náà lè bá ọ tòlù.
Torí àwọn ló lè tòlú.
Àwọn náà lè bẹ́ ọ tòlú. Bó ṣe jẹ́ nù, bàbá wa, ẹ ṣé gan, mo dúpẹ́. Bàbá òsàn ńlá sẹ́ẹ̀rí sófó ti máa mú wá bá wọn. Bí n bá ilé mú wá bá yín báyìí, ẹ là ń lóye, ẹ fọ gbogbo rẹ̀, yóò yé gbogbo àwọn ènìyàn. Torí náà la ṣe wá mọ́ ebú yìí náà lẹ́ẹ̀ máa bú wa. Ẹ ti ẹ̀ ṣe wá sọ mí ló kan bílíkì oníṣòfò. Ẹ ṣé gan, mo fẹ́ kẹ́ bá mi kí gbogbo àwọn alẹ́, nítorí iṣẹ́ ráwọn ará ilé wọn bẹ́ẹ̀ báyìí lè ju ọ̀rọ̀ yín sórí ayélujára báyìí, wọ́n máa gbé yín tírábà. Bàbá Òsàlá, ń jẹ́ mọ bí fídíò yìí tẹ̀sẹ̀ máa ń tírábà yín gan. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan ni o. Ó yẹ bá wa kí gbogbo wọn.
Ìyá wa, àjọkú atótónu látàárọ̀, torí àjọ ń tò náà ni àjọ ń sọ ni. Elédùmarè ò ní jẹ́ arígbé sọnù bí ò kì í
ṣe bí ọmọ àṣẹ Èdùmàrè.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé lóko lájò. A kí yín o, à ń gbádùn yín bẹ́yìn náà ṣe ń gbádùn wa. Ṣe rí nǹkan kan tẹ́kàn sí fún wa ni wípé ẹ jẹ́ kétò yìí, ẹ bá wa ṣí ẹ̀ káàkiri.
Ẹ bá wa ṣe kinní yẹn fún, ẹ jẹ́ ojú wù yẹ.
Ẹ jẹ́ ó wù yẹ, ẹ bá wa ṣe kinní yẹn fún. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lé, ààbò Elédùmarè yóò wà lórí gbogbo wa.
Ẹ ṣé gan ni, bàbá Òsànlá. Ẹ ṣé gbogbo ẹ̀yin ará ilé, ó dìgbà kan náà. Ẹ bá wa sí ẹ̀sì ẹ̀, ẹ gbé tìràbàyè, ó dàbọ̀.